Jẹ́ ìmáàmù. Torí bá Kùránì sọ fún ẹ pé ويوم ندعو كل أناس بإمامهم وجئنا بك على هؤلاء شهيدا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ندعو كل أناس بإمامهم.
Gbogbo èèyàn pátápátá, oríṣi ìmáàmù méjì àbí mẹ́ta ló wà. Ìmáàmù Lùhúdà ló wà.
وجعلناهم أئمة.
وجعلناهم أئمة
يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة.
Wọ́n máa pa láṣẹ ẹ, ó yá ẹ kírun, àwọn náà máa kírun, wọ́n sì máa pa láṣẹ dáadáa.
وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Ẹrú Ọlọ́run ni wọ́n jẹ́. Ìkànnì ẹ̀. Ìkejì.
أئمة يدعون إلى النار.
Àwọn wọn máa pè wọn lọ sí ìdí náà ni. Ìmáàmù làwọn náà. Àmọ́ wọn yìí ṣe ìmáàmù tọ́lọ̀. Ẹlẹ́ẹ̀kẹta lábẹ́ bẹ́ẹ̀ yẹn, Fìràwọ́nà òun yóò kó àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, yóò kó àwọn èèyàn wọn náà ni. Ìmáàmù lòun náà.
حياكم الله.
Àwọn kò sẹ́ni tó ṣàdúrà gbogbo wa ká wà ń bí. Àṣàdúrà ká jẹ́rú ìmáàmù Fìràwọ́nà. Àṣàdúrà ká jẹ́rú ìmáàmù tí ó kó èèyàn wọ náà. Nípa bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn bàbá wa yìí tí wọ́n wà ní ìjókòó lẹ́nu. Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
آمين.
أئمة يهدون
وجعلناهم أئمة يهدون إلى الخير.
Ìmáàmù bí wọ́n ti kó wọn, bí wọ́n ti kó gbogbo èèyàn wọ́n.
يهدون بأمرنا.
Ànábì wa Muhammad ìmáàmù ni.
وأوحينا إليهم فعل الخيرات.
Ìmáàmù lànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Òun làkọ́kọ́ ìmáàmù fáwa mùsùlùmí. Ìkọ́ṣe eré ó sì ń bẹ lára ẹ̀. Eléyìí ni àwọn bàbá bàbá ó bẹ̀rẹ̀ látòrí Fọdúlátù Sheikh Adam Abdallah Ilori
رضي الله تعالى عنه.
tí wọ́n fi gbé kalẹ̀ pé ó yẹ kí àwọn ìmáàmù máa wà, kí jókòó kan máa pa wọ́n pọ̀, torí àwọn ni wọ́n júwe bá ti kírun. Kò sí bó ti tó láyé, bó bá jọba, ẹ̀yìn ìmáàmù ló tò sí. Bó jẹ́ pírẹsidẹ́ǹtì, ẹ̀yìn ìmáàmù ló tò sí. Bó jẹ́ ogun gbogbo lóhùn ká jẹ́, ìmáàmù ni ó ṣáájú wa. Ìmáàmù ni ó káwọ́ sókè, gbogbo àwọn káwọ́ sókè. Òun ni ó rùkú, gbogbo ó rùkú. Òun ni ó ṣíwájú wa lọ síwájú Ọlọ́run. Àní gbogbo nílẹ̀ Yorùbá, kò sí ọba kan nílẹ̀ Yorùbá láti pé òun ni ó yan, òun ni ó máa ṣe ìmáàmù, kò sí. Yóò yà gba àwọn àyímọ̀ àáfàá, yóò gbà wọn lálejò. Ìgbà wọn lálejò, tó bá gbà wọn lálejò, wọ́n ṣàdúrà fún wọ́n, bí abùkátà ẹ̀, ìbí abùkátà ṣàdúrà fún yẹn ni yóò sọ wájú ilé ọba yẹn àbí ọjà ilé ọba yẹn ni wọ́n fi kọ́ mọ́ṣáláṣí síbẹ̀. Òmí ni pé òun ní wàá jẹ ní òun máa gbé bóyá mo yan ìmáàmù yìí rárá. Nípa bẹ́ẹ̀, àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá yìí, kò sẹ́ni tó ń sanwó oṣù fún wọn. Àwọn ni wọ́n, nǹkan tí wọ́n bá rí, òun ni wọ́n fi ń sanwó, òun náà fi ń Wọ́n fi ń ṣẹ̀mí lórí dáwà. Eléyìí tí ò sẹ́ni tó ń sanwó oṣù fún wọn, kí làwọn afáfẹ́ máa jẹ? Yóò sì débi pé òun ni ó máa, òun náà la fẹ́ pè láṣáájú wa, òun náà. Ó yẹ káwọn àáfàá yìí kí wọ́n ní, àwọn ìmáàmù wọ̀nyí kí wọ́n ní ààyè pẹ̀lú gbogbo wọn tí mo kà kalẹ̀ yìí àtàwọn nǹkan míì tó rọ̀ mọ́, òun ló mú kí wọ́n kó rábìtà yìí jọ. Kí ni iṣẹ́ àkọ́kọ́ lẹ́yìn gbogbo nǹkan tá a ti kà kalẹ̀ yìí? Èyí ó máa sọ fún wa pé táwọn àáfàá bá kójọ, àkójọ àwọn ìmáàmù wọ̀nyí, òun ni wọ́n máa fi mọ kí ló ń ṣẹlẹ̀. Ọlọ́run gan-an ó gbé jímọ̀ kalẹ̀, ìmáàmù Rájìbí ọ̀tọ̀, ìmáàmù Jamiu ọ̀tọ̀, ìmáàmù Jamiu ju ìmáàmù Rájìbí lọ. Lọ́sẹ̀ á pàdé lẹ́yìn ìmáàmù Jamiu láti tò. Ìmáàmù Jamiu láti tò yẹn yóò mọ kí ló ń ṣẹlẹ̀. Ìmáàmù Rájìbí ó mọ kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò kọ̀ọ̀kan. Ìmáàmù Jamiu ó mọ kí ló ń ṣẹlẹ̀ lódìdí ìlú. A fi wá lọ pàdé ní Àràfá. Àràfá la ti fẹ́ pàdé, kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yín, kẹ́ lè tírìtì ẹ̀ papọ̀ lágbàáyé lẹ́ẹ̀kan náà. Kẹ́ kó nǹkan tó ń dùn yín àti nǹkan tẹ́ ń rí rán, kẹ́ kó o lọ sáràfá, kẹ́ pàdé láràfá. Àmọ́ ní ilé mi, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Tó bá já sí pé bí Ìsìláàmù ti fẹ́, bó dẹ̀ ṣe ṣe wá, bó ti fẹ́ jẹ́ ká jẹ́, òun la jẹ́ ni, tí ì ṣe báwa bá ti fẹ́. Kò sí àtúnyẹ tó lè jẹ mùsùlùmí láyé. Á jẹyọ kán, á sì máa ṣèṣe kan náà. Èyí tó bá ń dùn wá ládùúgbò nílùú ní Ìbàdàn bí, òun yóò máa dùn wá ní Abẹ́òkúta, òun ni ó máa dùn wá ní Ọ̀ṣun lóṣogbo, òun ni ó máa dùn wá ní Èkìtì, òun ni ó máa dùn wá lÉkòó, òun ni ó máa dùn wá lọ́yọ̀ọ́. Ṣáà ẹgbẹ́ tó bá ti tí nǹkan yẹn dùn wá, ọ̀rọ̀ owó jẹ́ kan, ìṣe wa ó jẹ́ kan, èyí tí ó ń dùn gbogbo wa yẹn yóò máa dùn wá papọ̀. Eléyìí ló fà á tí wọ́n fi dá rábìtà lẹ̀. Kí mùsùlùmí ìmáàmù kọ̀ọ̀kan láwọn ìlú wọ̀nyí kí wọ́n kó jọ, kí wọ́n máa ṣe dìrásà kí ló ń ṣẹlẹ̀, láti máa sọ́ọ̀dì kí ló ń ṣẹlẹ̀ lágbègbè kọ̀ọ̀kan. Gbogbo wọn ò lè lọ sí hajj lẹ́ẹ̀kan náà. Tá bá dé hajj ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ nínú agbègbè ibi tá a wà, ká mọ nǹkan tó ń ṣe wá, ká mọ àwọn tó ń ṣe àwọn mùsùlùmí bẹ̀ ni wọ́n ṣe dá rábìtà kalẹ̀. Wọ́n dá rábìtà yìí kalẹ̀ ní 1964. Lóòótọ́ yẹn máa wí pé ọmọ Ìlọrin ní Hájì Ádámù. Ó ṣe wá wá ó ṣe wá wá sí Ìbàdàn wá dá rábìtà kalẹ̀.
رضي الله تعالى عنه.
Mo fẹ́ kó mọ̀ yí pé ó sì yẹ gbogbo kálukú pé Sheikh Adam ọmọ Ìlọrin lóòótọ́, àmọ́ Ọ̀yọ́ ni aslan, ọmọ Ọ̀yọ́ ni wọ́n aslan.
رضي الله تعالى. الله أكبر.
Ọmọ Ọ̀yọ́ tí wọ́n jẹ́ yẹn, wọ́n lo gbogbo ìṣẹ̀mí wọn ní Ìlọrin kọ́ ni wọ́n ti lò ó. Ìbàdàn bì òun ni wọ́n ti lò ó.
الله أكبر.
Gbogbo kàràkàrà Ìbàdàn, gbogbo kàràkàrà ibẹ̀ náà ti lò ṣẹ̀mí wọn ni wọ́n fi dá Markaz kalẹ̀ l'Abẹ́òkúta. Wọ́n lọ Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta yìí kìí ṣe gbére ni wọ́n ń ṣe bẹ̀ o, kìí ṣe gbé kankan ni wọ́n wá débẹ̀ o. Bọ́ọ̀lù mo ṣe fẹ́ tan ìmọ̀ àti ẹ̀sìn ká.
رضي الله تعالى عنه.
Òun ni. Lábẹ́òkúta ni wọ́n dá Markaz sí kó tó wá padà lọ sáyége. Agége tó padà lọ, kí ló gbé lọ Agége? Kí ni ò gbé wá Bàdàn?
حياكم الله.
Ètò tí ò gbé wá Bàdàn ní pé Ìbàdàn ò kí ń ṣolúùlú Nàìjíríà níjọ́ náà.
Ìjọ náà. Allahu Akbar.
Títí dèní kì í ṣolúùlú Nàìjíríà.
Allahu Akbar.
Àmọ́ olúùlú Western Region òun ni. Western Region yìí, kò sí Midwestern Region níbẹ̀. Midwestern Region ní Delta àti Edo. Western Region nìkan ṣo ni wọ́n dá Rábítà sí. Eléyìí ló mú ó wà ní Western Region. Gbogbo ìlú tó ń jẹ́ Western Region níjọ́ náà tí Awólọ́wọ̀ tó ń ṣèjọba ẹ̀, Ìbàdàn yìí ní capital.
Allahu Akbar.
Ìbàdàn tó jẹ́ capital yẹn, kí Rábítà wà nìbàdàn tí ó kó gbogbo àwọn àfáà Western Region tí ó kó jọ ní tó fi tán fi dá sí Ìbàdàn yẹn.
Allahu Akbar.
Wọ́n wá kó gbogbo àwọn ìmáàmù jọ kóhùn wọn máa ṣọ̀kan, kí wọ́n mọ kí ló ń dùn wọ́n ní stéètì kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan. Ìyẹn ni wọ́n fi dá Rábítà lẹ̀. Ìyẹn kọ́kọ́ jẹ́ èyí. Wọ́n dá Rábítà yìí kalẹ̀ kí wọ́n tó dá Supreme Council kalẹ̀. Kò sí ẹgbẹ́ àwọn kọ́ra ní pé Rábítà yìí ṣẹgbẹ́, torí àwọn àáfàá àwọn èyí ṣẹgbẹ́, ìmáàmù èyí ṣẹgbẹ́. Wọ́n dá Rábítà yìí kalẹ̀ kó máa jẹ́ ìgbìmọ̀ àwọn ìmáàmù, ìgbìmọ̀ àwọn àlùfáà níjọ́ náà. Ilé kéwú sì ni ó ń pòdúsì ìmáàmù. Ilé kéwú wà ń bẹ̀. Ó yá sí pé àwọn àáfàá ilé kéwú tí wọ́n dá ilé kéwú kalẹ̀ kí wọ́n máa jẹ́ mẹ́mbà, ló fi jẹ́ Rabitatul A'imma wal Ulama. Ulama wù làwọn àáfàá. Kódà bó fẹ́ kó já sí pé ìmáàmù Álímù ní ó kọ́kọ́ jẹ́ náà kó tó di ìmáàmù. Àmọ́ ìmáàmù tó ń ṣe yẹn, ó ti ju ọ́fíìsì méjì papọ̀. Bí Rábítà ṣe rí yẹn ní ṣókí.
Akramakumullah.
Mo sọ léyìí, àwọn bàbá wa ìmáàmù nìbàdàn.
أدام الله حياته.
Mo fi ń sọ̀rọ̀.
Akramakumullah.
Àwọn bàbá wa ìmáàmù ní Ẹ̀gbá, ẹnu ọmọ fi ń sọ̀rọ̀.
أدام الله حياته.
Àwọn tiẹ̀ tún lè sọ báwọn ṣe ń ṣe. Torí àwọn ni wọ́n ń tẹ̀lé ṣe Adam káàkiri.
Allahu Akbar. Radiyallahu ta'ala.
Níjọ́ tí wọ́n fẹ́ dá Rábítà kalẹ̀.
Allahu Akbar.
Èyí tí mò ń sọ yìí, tẹ́lòmíì bá ń sọ àgbọ́wí ni.
Hayyakum Allah.
Kò ṣojú ẹ̀, kò máa ń pa ẹ̀. Àwọn tí wọ́n lè sọ tí mo ń sọ yìí, àwọn ni bàbá wa ìmáàmù Ẹ̀gbá, bàbá ìmáàmù Ìbàdàn, bàbá wa ìmáàmù Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Èyí tí mo wá ibi tí mo wá fẹ́ fọ̀rọ̀ gúnlẹ̀ sí ni pé oyè tá à ń jẹ ní Rábítà, a máa joyè lásán o.
حياكم الله.
Committee tó wà nù Rábítà, Lajnatul Ulama, committee kan nìyẹn. Lajnatul A'imma, committee àwọn èyí tó jẹ́ ìmáàmù nìyẹn. Lajnatul Ulama, àwọn tó nílé kí wọ́n yẹn. Lajnatul Fatawa, àwọn tó tí ó máa jẹ́ mufti. Ànábì ní mufti, Ọlọ́run ní mufti àgbà. Ó wá gbé fànẹ́bí pé ìwọ dáwọn ló.
صلى الله عليه وسلم.
Òun ni mufti. Ara àyà Kùránì rẹpẹtẹ tó sọ pé yasalunaka anil
يستفتونك قل الله يفتيكم.
yastaftunaka. Wọ́n wá béèrè fàtiwá lọ́dọ̀ ẹ̀, sọ wípé Ọlọ́run ni ó dá yín lóhùn.
الله.
Ibòmí ìkan yẹn, àyà yẹn. Àyà míì ni ó sọ fún wa pé yasalunaka
عن الروح.
anil mahid anir ruh.
قل الروح من أمر ربي.
Wọ́n bá bí ẹ́ ń pa ẹ̀mí, sọ fún ẹ pé Ọlọ́run ni, láti gba àṣẹ Ọlọ́run ló ti ń wá.
وما أوتيتم من العلم إلا قليلا.
Kò sí mọ̀tẹ́ lè mọ̀, kínkínní ni nínú ìmọ̀ Ọlọ́run. A rí i pé èlé ànẹ́bí ń gbẹnu Ọlọ́run sọ.
صلى الله عليه وسلم.
Láwàá wá mú àáfà ó máa jẹ́ mufti. Àáfà tó bá jẹ́ mufti yẹn, ó gbọ́dọ̀ kájú ẹ̀. Torí béèrè tí wọ́n máa béèrè, ìbéèrè ẹ̀sìn, á sì máa dáhùn. Mufti ni yóò máa dáhùn béèrè ẹ̀sìn. Ìbéèrè ẹ̀sìn tó fẹ́ máa dáhùn yẹn kò gbọ́dọ̀ mú mọ́ ìmọ̀ yìí o. Kò gbọ́dọ̀ mú mọ́ ìmọ̀ yìí. Kò sì gbọ́dọ̀ tako ìbéèrè. Ìbéèrè lè wá lórí nǹkan kan ṣo. Mufti ò ní dá wọn lóhùn lórí nǹkan kan ṣo yẹn. Kò ní dáhùn èèyàn méjì lóhùn lórí nǹkan kan ṣo. Kí ìdáhùn yẹn wá jọra wọn.
أكرمكم الله.
Torí mura'atul mufti wal mustafti.
أكرمكم الله.
Ọ̀dọ̀ wa ń bẹ̀. Ó sọ ẹni tó fẹ́ béèrè béèrè tó wá mufti tó wá ìftáwò wá. Ṣó fẹ́ fi ó fẹ́ fọwọ́ yẹpẹrẹ mú òfin Ọlọ́run ni? Tí ó bá fọwọ́ yẹpẹrẹ mú òfin Ọlọ́run, tí ò ní fọwọ́ yẹpẹrẹ mú, ó gbọ́dọ̀ mú òfin. So ẹni tó fẹ́ mú ẹni tó wá béèrè béèrè tó yẹ kó fẹ́ yẹ fọwọ́ yẹpẹrẹ mú ni, mufti ò gbọ́dọ̀ dá a lóhùn lọ́nà tí ó fi gbọ́dọ̀ bá ẹni tó wá béèrè tó jẹ́ ti ẹ̀sìn gan. Kò ní ìbéèrè ìdáhùn wọn ò ní jọra wọn.
Wọ́n lè bí mufti ní ìbéèrè ẹyọ kan kí ìdáhùn rẹ̀ máa wá papọ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé mufti gbọ́dọ̀ ṣọ́ ìṣesí àwọn tí wọ́n wá béèrè béèrè. Ìmáàmù Ṣáfì adájọ́ ní Mọ́sàrì. Wọ́n sì tún bí ní ìbéèrè kan náà ló tún dá ayọ́ yàtọ̀ sí. Káàkiri ó ti wo ìṣesí àwọn tí wọ́n wá béèrè béèrè. Ìṣesí wọn ni mufti ọ̀kọ́kọ́ wò kó tó dá wọn lóhùn. Ìbílù wọn ti rí làfi dáhùn fatiwa. Dandan kọ́ ni kí èsì fatiwa ẹyọ kan ṣe déédéé ara wọn.
So bí ìftáwò ṣe rí nìyẹn. Àwọn òpè tí Rábítà ó bá yan mufti, pàápàá jùlọ bí táyé dé yìí, social media oríṣiríṣi ló dálẹ̀. Táàrán tí pé tẹ́lẹ̀ yìí ò ní jọ tẹ́lẹ̀ yìí, tẹ́lẹ̀ yìí ò ní jọ tẹ́lẹ̀ yìí. Yóò sì sọ àlùmọ̀ di, yóò kó wọn sínú wàhálà yìí. Nípa bẹ́ẹ̀, mufti náà bá mú Tí ó máa jẹ́ mufti Rábítà, ó kọjá sí pé ẹni tó ju ẹ̀ka lé kàtà tó mọ nǹkan tó lọ. Kò ń ṣe wípé mufti tó wàá jókòó sílé tó kàn máa sọ̀sọ́kúsọ tó da àwọn èèyàn nù. Irú mufti yẹn kọ́ la fẹ́. Ìyẹn la fi wò wípé Sheikh Abdulrazak Dààmú.
أدام الله حياته.
La nusni sana'an alayhi.
Kì í ṣe bá fi ń pọ́n wọn lápọ̀nbóró, kì í ṣe bá fi ń rayì fún wọn.
Àmọ́ níwọ̀n bẹ ìjẹ́ èèyàn nínú ibi tá a sì wá nílẹ̀ Yorùbá yìí, ó sì kájú nǹkan tá a fẹ́ ṣe.
Allahu Akbar.
Ìyẹn la fi mú mufti yẹn. So kì í ṣàkọ́kọ́ tí Rábítà jẹ mufti ni. Kò ló kò báyé ṣe ń dàgbà sí ní gbogbo ẹ̀ ń dàgbà sí ni. Níjọ́ tí Rábítà ń jẹ mufti, wọ́n jẹ lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ tí wọ́n ti mú yẹn, kì í ṣe pé Ọ̀yọ́ nìkan ṣó ni mú yóò máa pòdúsì mufti fún Rábítà. Ó jẹ mufti, wọ́n jẹ mufti lọ́yọ̀ọ́. Lẹ́yìn yẹn, ó kúrò ńbẹ̀, ó bọ́ sọ́dọ̀ Ọ̀ṣun lọ́dọ̀ Sheikh Dohak, Hussein Dohak.
رضي الله تعالى.
Wọ́n fi jẹ ọlọ́pàá bá kẹ́gbọ́n.
آمين.
Ìgbà tá àwa tí a ètò mufti yẹn ta la fẹ́ fi jẹ mufti tó wọlé, kálukú wa bẹ̀rẹ̀ sí mú mufti wá ẹ̀yìn ní ẹ̀yìn local government kọ̀ọ̀kan wá yan mufti, kò ní lajnatul ifta, kò sí kọ́mítì yẹn. Àbájá délẹ̀ Lárúbáwá ìwà mufti máa wà, yóò gbẹnu àwọn àfà ẹgbẹ́ yòókù, yóò gbẹnu wọn ká sọ̀rọ̀, yóò gbẹnu wọn gbégbé ìdájọ́ jáde. Bó ṣe rí nìyẹn. Eléyìí ní èyí tá a rò kan Haji Razaki, Sheikh Abdulrazak Ìṣọ̀lá.
أدام الله حياته.
Ọlọ́run kó bá a fi sínú bá a ṣe rò ó sí.
آمين.
Bẹ́ẹ̀ lọ pàápàá.
آمين.
Ọlọ́run kó kún.
آمين. صلى الله عليه وسلم.
Àwọn oyè míì àtúnjẹ.
Àwọn oyè míì àtúnjẹ.
Ajẹ bàbá àdínì.
Ajẹ bàbá àdínì.
Bàbá Sheikh Adam ni wọ́n kọ́kọ́ jẹ bàbá àdínì yẹn. Wọ́n mú Abíọ́lá, wọ́n fi jẹ bàbá àdínì. Kódà láwà ní wọn báyìí ni wọ́n wé ni wọ́n fi wé orí ẹ̀.
Allahu Akbar.
Èèyàn bẹ́ẹ̀, Abíọ́lá ti wá kú. Rábítà náà gbé ta ní kò kí jẹ bàbá àdínì. Wọ́n mú bàbá wa ní rárá, Ìjẹ̀bú yìí ti ń dẹ́jẹ́ ayé pé
Sára bí o.
Sáúlà bíu.
Ládéjọbí.
Ládéjọbí, wọ́n fi jẹ bàbá àdínì. Ìgbà táwọn náà kú, wọ́n tún wá lọ ábí ó tún pé ábí náà ìgbà bàbá àdínì tí wọ́n jẹ yìí, ó yẹ ká tún jẹ padà, ni wọ́n fi wá mú bàbá wa Ambassador Sharafuddin Ìṣọ̀lá, àwọn ni bàbá àdínì nìsín.
Allahu Akbar.
Oyè, àwọn oyè táwọn yìí kì í ṣe pé kí ni wọ́n ní ẹ wá ran ẹ̀sìn lọ́wọ́, ẹ ran àwọn ìmáàmù yìí lọ́wọ́ làwọn oyè yẹn. So, ó kúrò bẹ́ẹ̀ yẹn, Ó bọ́ sórí aṣáájú Mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá. Hájì Bidmẹ́sí, Túndé Bàdìmẹ́sí. Àwọn náà, Sheikh Adam ló fi láwàní wọn báyìí ni wọ́n wé.
Radiyallahu ta'ala anhu.
Kò kì í ṣe sẹrímọ́nì rẹpẹtẹ báyìí. Àmọ́ bó ṣe gbà ń jọ́ náà, òun ni wọ́n ṣe ṣe. Ọ̀rọ̀ tí wàá di ọ̀rọ̀ oyè láàjẹ tí ó wàá di pé àfi ká gbé lárugẹ. Òun ló di rẹpẹtẹ láàrin láàṣẹ. Ó tún wá kó àwọn oyè kan nínú rábìtà yẹn. So àwọn oyè yẹn a fi níjẹ̀bú awo kàkà lẹni ta lè fún. Ó yẹ kí ìmọ̀ọ́mù Ìjẹ̀bú múyàn wá. Wọ́n á mú ẹja lónìbú, Abdulgani ẹja lónìbú.
Adama Allah hayatahu.
Wọ́n á mú àfi jẹ Lisanu al-Ulama.
Allahu akbar.
Lisanu al-Ulama kì í ṣe làdáni o.
Kìí ṣe làdáni o.
Máa ń pèrún ni o.
Làdáni máa ń pè wọ́n ní.
Ah, ní mọ́ṣáláṣí nínú rábìtà o.
Allahu Akbar.
Lisanu ni ìtumọ̀ tó bá gbọ́ Lárúbáwá jẹ́ a sọ fún ẹ.
Ìtumọ̀ lisanul ulama kìí ṣe làdáni tí ó máa pèrún.
Ahọ́n àwọn àlùfáà.
Allahu akbar.
Ìjẹ́ lisanul ulama.
Ahọ́n wọn.
Ahọ́n àwọn àlùfáà. Spíkà àwọn àlùfáà.
Ah, spíkà.
Spíkà àwọn àlùfáà.
Òun ni lisanu.
Àlùfáà náà.
Agbẹnusọ gbogbo àwọn àlùfáà.
Agbẹnusọ gbogbo àwọn àlùfáà. Àlùfáà náà láti di agbẹnusọ fún àwọn àlùfáà.
Ìyẹn bẹ́ẹ̀.
Èyí wù bẹ́ẹ̀.
Ẹ̀yìn nínú ìta tó ń jẹ lénìí, òun ni bọ̀rọ̀kìnní. Bọ̀rọ̀kìnní yẹn, èmi ò mọ̀ tó mọ̀ bọ̀rọ̀kìnní.
Allahu Akbar.
Akramakumullah.
Yorùbá ni.
Yorùbá ni.
Yorùbá ni.
Àmọ́ Yorùbá ni.
Àmọ́ Yorùbá ni.
Àwọn bàbá wa ìmáàmù Ìbàdàn.
Àwọn bàbá ìmáàmù gbogbo ilẹ̀ Ìbàdàn.
Torí pé Ìbàdàn yìí ni Yorùbá tẹ́ ẹ̀ bá gbọ́ dáadáa.
Yorùbá dé yọ dáa tí ó lọ kò mọ́ òkun rẹ̀ ilẹ̀ Ìbàdàn yìí. Ìbàdàn ló ní.
Àwọn ni wọ́n mọ bọ̀rọ̀kìnní.
Àwọn ni wọ́n máa bọ̀rọ̀ kìíní yìí.
Orúkọ ẹ̀.
Orúkọ rẹ̀.
Alhaji Mustapha Abdulrahman.
Alhaji Abdulrahman Abiola Ziko.
Ziko.
Allahu akbar.
Náà gbogbo oyè yìí yàtọ̀ sóyè àáfà tá a ti sọ yìí. Èyí tó bá jẹ́ olówó ni wọ́n. Bọ̀rọ̀kìnní owó ni. Bàbá àdínì owó ni. Ààrẹ owó ni. Aṣíwájú owó ni. Owó tó ní ni wọ́n ní owó á ná o. Àkì í ṣe mímọ̀ ló mímọ̀ wo ló ó máa tẹ̀lé àáfà lẹ́yìn rẹ̀.
Ẹ máa tẹ̀lé àlùfáà lẹ́yìn ni a máa fi àlùfáà joyè, a sì fi ọlọ́lá aláṣìkí joyè. Bá a bá fi àlùfáà joyè, àbẹ́kọ́ wá lé ìmọ̀ tọ́lọ́ ń kó sójú ọ̀nà tọ́lọ́ láti fi nàró ẹ̀sìn ní è. Bá a bá fi ọlọ́lá àti aláṣìkí joyè, owó tó ní láyé yìí, abẹ́kọ́ fi rajà dùn kalẹ̀ wájú Ọlọ́run ni.
Mo sì fi ran kí ló ń dùn wọ́n? Kí ló ń dùn àwọn àáfà lọ́rọ̀ Islam?
Kí ni ń dùn àwọn àlùfáà? Kí ni ń dùn àwùjọ Islam? Kí ni ń dùn àwọn mùsùlùmí lápapọ̀? Kò fi owó rẹ̀ nì, kò fi rẹ̀ wọ́n lẹ́kún.
Kò fi ràn wọ́n lẹ́kùn. Bó ṣe rí nìyẹn.
Ó ti jẹ́nu ni.
Èyí tí mo sọ yìí ó tó ìfẹ́.
Akramakumullah.